Ó yẹ kí ikùn mi ti wálẹ̀, ṣùgbọ́n mi ò lè fẹ̀bà lẹ̀. Èmi kọ́, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀, ẹ má bú mi. Ọlọ́run tìkára rẹ̀ ló gbin ìfẹ́ ẹ̀bà sí ọkàn mi. Èmi a máa fi ayọ̀ jẹ ẹ̀bà ní kùtùkùtù àwúrọ̀, tí ó sì di ọ̀sán tí wọ́n sì máa sáré kiri àdúgbò pé kẹ́bà òun kó lè dà, kí n lè rínú jẹ òmíì sí tó bá dọwọ́ alẹ́ ni ẹ̀bà. Ah! Ọlọ́run ló lè fúnni láyọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lára àwọn nǹkan tí Ọlọ́run fi ń fún èmi Ògìdì Olú ní ayọ̀, ara rẹ̀ ni ẹ̀bà wà. Ọmọ aráyé, ẹ mọ́ gbẹ̀bà lọ́ọ̀ mi, ẹ mọ́ gbẹ̀bà lọ́ọ̀ mi o. Ah. Ẹ̀yin dietitian yìí, ẹ fẹ̀bà lẹ̀ o, ẹ fẹ̀bà lọ́rùn lẹ̀. You don't eat carbohydrate in the morning. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi yọ ẹ̀bà kúrò. Tí ó bá wọ̀, ẹ yọ ẹ̀bà kúrò nínú carbohydrate. Bí mo ṣe fẹ́nu, ẹ dákun, ẹ bá ń filẹ̀ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ń jẹ bá ó.